Olódùmarè yẹn náà represent ìtàn tó ti wà lórí orúkọ yẹn, òun ló yẹ kó máa tẹ̀lé. But ẹ rí i pé wọ́n máa wá impose, wọ́n máa gbogbo ìtàn àwọn Arab náà máa sọ lórí orúkọ yẹn. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀ wọn náà, ẹ sì gbọ́dọ̀ máa sọ Lárúbáwá yẹn, máa sọ pé Allah, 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 Allah. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé nǹkan tí wọ́n ń ṣe, òun náà ń pè ní spiritual genocide. Spiritual genocide, ẹ jọ, ṣé mo ṣe wà audible? Spiritual genocide òun ni àwọn òyìnbó ṣe, because wọ́n mọ̀ pé àwọn Arab yẹn, nǹkan tó ń ṣe nìyẹn, nítorí pé wọ́n mọ̀ pé, ṣé mọ̀ pé spirituality wa nínú tradition wa ń sìn, ó dúró lórí Olódùmarè àti àwọn òrìṣà wa. So now tí àwọn gbalẹ̀gbalẹ̀, àwọn ajagunbalẹ̀, torí àwọn Fúlàní, Arab ni wọn ò ṣe. Àwọn èèyàn wọ̀ pé black Arab làwọn Fúlàní. Black Arab ni wọn. Àwọn gan dẹ̀ ní the original Arab. Àwọn gangan ni Arab gidi. Original Arab gan, dúdú ni wọ́n. Ara wọn làwọn mulatto ti kúrò. Original Arab, dúdú ni wọ́n. Àwọn Fúlàní, tẹ́ bá lọ ka story wọn, Arab ni wọ́n, but àwọn míì máa sọ pé wọ́n ṣe Arab. Arabo ni wọ́n. Arabo làwọn Fúlàní, and that's why tó fi jẹ́ pé ẹ rí pé ìwà Arab yẹn, òun ló wà lára wọn. Ìgbà tí wọ́n ń jagun ẹ̀sìn, tí wọ́n ń jagun ẹ̀sìn, tí God wọn tó ní pé kí wọ́n máa pa àwọn obìnrin, kí wọ́n máa pa àwọn ọkùnrin, kí wọ́n máa fa àwọn obìnrin lẹ̀, ni wọ́n ń dó ìyá wọn. Mixed blood ni wọ́n. Wọ́n ní ẹ̀jẹ̀ èèyàn dúdú, wọ́n tẹ̀ tún ní ẹ̀jẹ̀ Arab, torí pé bàbá wọn Ibrahim gangan fúnra ẹ̀, oníjàgídíjàgan lòun náà. Oníjàgídíjàgan ni bàbá wọn. Ẹ bá lọ ka oral history ẹ̀, wọ́n ní pé òun gan máa ń ṣe ká jẹ ẹran èèyàn. Mi ìfẹ́ pè lóyìnbó so that wọ́n má lọ ṣe kínní. Òun gan máa ń jẹ èèyàn, ó máa ń jẹ ẹran èèyàn. Ṣé mo ṣì wà audible, ẹ jọ̀ọ́?
Mami.
A wà pẹ̀lú yín mà.
Mami, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín kétékété.
Ẹ, bàbá wọn, wọn ló máa ń jẹ ẹran èèyàn. Ṣe rí pé tẹ bá ka Bible, ẹ jẹ́ ká gbé lọ, ẹ jẹ́ ká lọ sẹ́yìn, ká lọ sẹ́yìn. Tẹ bá ka Bible dáadáa, ẹ rí pé wọ́n sọ pé ńgbà tó fẹ́ pa ọmọ ẹ̀, according to oral history táwọn Bible scholars gbà tó lọ kàwé ìtàn, àwọn àkọsílẹ̀, àwọn ìsàn àtẹnudẹ́nu tó ti sọ ní ancient days, kò ń ṣe pé máa yẹn ò exist, ó exist. There is a character, kò ń ṣe orúkọ ẹ̀ nìyẹn, but wọ́n ń wá orúkọ mi fún, but ó exist. Ìgbà tó dé Canaan, tó ń hùwà burúkú, wọ́n wá banish ẹ̀ ní Canaan. Ìgbà tó banish ẹ̀ ní Canaan, ó wá lọ síbi tó ń pè ní Yemen lénìí. Ẹ rí i pé nínú Báíbù, wọ́n sọ pé ibi tó ti fẹ́ dúnbú ọmọ ẹ̀, ó pe ibẹ̀ ní Báṣébà. Tẹ́ bá lè lọ trace ibi tó ń jẹ́ Báṣébà yẹn, tó ń pè ní Kingdom of Sheba, Sheba yẹn ní olden days, Yemen ló wà. Ṣe ti rí pé kò ń ṣe Israel yẹn bẹ́ẹ̀? Wọ́n ti lé kúrò ní Israel nítorí pé ìgbà tó débẹ̀, táwọn ará ibẹ̀ yẹn tó ń fi àyè gbà, tó ń hùwà burúkú. Ṣe mọ̀ pé òkè ń sìn àwọn àlejò ọ̀ràn, irú àwọn tá a gbà sílẹ̀ wá ń sìn, tó ń kidnap, tó ń, ẹ mọ̀ pé láyé àtijọ́, àwọn tradition le, wọ́n máa fi orò àbí kán fi kọ̀ọ̀kan kan fi sin èèyàn kúrò nílùú. So bàbá wọn fúnra rẹ̀, wọ́n rìn kúrò nílùú ni. So oró tó ọká òdẹ kì í bímọ ire. So oró ọká tó ti gbìn sínú àwọn ọmọ yẹn, òun ló wà nínú, ló gbìn sínú gbogbo ìran ẹ̀, tó fi jẹ́ pé lẹ́ni ẹ̀ rí pé àwọn ìran ẹ̀ ló ń dalé ayé rú, tí ilé ayé ò fi tògbà, tí ò fi tùṣẹ́ lénìí. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé àwọn people yìí, ìgbà tí wọ́n dé, so àwọn ìgbà tó ń dé, because ẹ̀sìn wọn yẹn, wọ́n máa ń sọ pé ẹ̀sìn méjì ni, but irọ́ náà ni. Tó bá kọ́kọ́ gbẹ́sìn yẹn wá, wọ́n máa mú wá bí ẹ̀sìn àlàáfíà. Wọn ò tí ì ní mú political wọn wá, because political wọn gangan ló máa ń wà pẹ̀lú sharia. So wọ́n á kọ́kọ́ máa pretend bí nǹkan tí àkàrà ń sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n máa pretend bẹ́ẹ̀ ni pé à, ẹ wà okay, so that àwọn èèyàn máa lè gbẹ̀sìn yẹn lọ́wọ́ wọn. Tó bá ti wá rí pé àwọn ti ń gain weight, àwọn ti wá ń gain ground, pé àwọn ti ń pọ̀, ṣé wọn tó wá rí pé irọ́ yẹn ti ń gbilẹ̀, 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 tí èrò ti wá pọ̀, wọ́n máa wá introduce ti òṣèlú yẹn, political yẹn, ni pé òfin ilẹ̀ Arab yẹn àti sharia yẹn, òun náà máa fi control ìlú yín. So ibi tí sharia wọn dẹ̀ ti wá, sharia wọn kì í mólówó, kì í mú ọmọ àwọn èèyàn ńlá ńlá. Àwọn common people, Àbáwọn tó bá fẹ́ eradicate, òun náà máa ń ṣe. Ok, ẹ jẹ́ kí n fún yín ní example kan sìn. Ní Saudi, obìnrin ò gbọ́dọ̀ kọ́kọ́ ẹ̀ lẹ̀. Tóbìnrin bá fi ọkọ lẹ̀, wọ́n máa rí obìnrin yẹn mọ́lẹ̀, wọ́n máa sọ lókò pa ni. Obìnrin ò kí ń kọ́kọ́ ìbáwo ọkùnrin yẹn kó fẹ́ lù ẹ́ pa, ọkọ ló lè fìyàwó lẹ̀. Ọmọ ọba Saudi tó jẹ́ obìnrin, ó kọ́kọ́ ẹ̀. Lẹ́yìn tó tún kọ́kọ́ ẹ̀ tán, ó tún wá ń fight fún women liberation ní Saudi. Wọn ò dẹ̀ fi kankan ṣe. Meanwhile, tó bá jẹ́ ẹlòmíì bíi common person ló kọ́kọ́ ẹ̀, wọ́n máa ti pa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ máa mummy wa, ẹ jọ̀ọ́ máa mummy wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé Ọlọ́run ó yàtọ̀ sí Elédùmarè?
Olódùmarè wa náà lọ́lọ́run.
Same thing.
Ok, Elédùmarè àtọlọ́run, same thing náà ṣe là ń sọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, sọ pé èmi àti brother ìyájọ́ ń jiyàn ni. Mo sọ pé inú àlùkùránì, tó bá fẹ́ translate Allah, wọn ò lè translate ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àwọn wá sọ pé wọ́n translate ẹ̀ pẹ̀lú Ọlọ́run.
No, wọn ò lè translate Allah sí Ọlọ́run. Reason ni pé nǹkan tó ṣe parọ́ pé Allah jẹ́ Ọlọ́run ni pé tá a bá wo ìtumọ̀ Allah, Allah is a Allah. Mo ti tú Allah lórí page mi several times. Allah is two word, A L mean D. Ẹ rí pé ní Arabic, ẹ tó wá sọ pé àlùjọ́nà ń sìn wá ní aljanat, hal aljanat, alshaitan, alrahim, alrahman, aljin, alsaudi, Saudi Arabia, alsaudi náà ń pè o, alili o, Saudi o. Kí ni wọ́n tún ń pè yẹn o? Alsaudi ní Saudi, because Saudi was a person, èèyàn ló ń jẹ́ Saudi, ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ ẹ̀ alsaudi ni, alsaudi. Ṣímù ṣẹ̀ríà gan, alṣẹ̀ríà ni. Ok, tá bá sọ pé sí, tá bá sọ pé ìlà tí ṣe wọ̀ pé Allah jẹ́ two company, hal ìlà, ìlà yẹn òun ni wọ́n pe al ìlà, wọ́n silence ìlà, wọ́n wá fi hal síwájú, wá jẹ́ Allah. So ẹ̀rí pé ní Semitic language, ìlà, tẹ́ bá rí pé wọ́n pé lá ìlà, Allah gan ló ń jẹ́ ìlà, lá ìlà ìlàlà, lá ìlà ìlàlà, Allah lẹ́ ń pè yẹn, kò ń ṣe Ọlọ́run. Ọlọ́run. Ok, tẹ́ bá sọ pé òkè Ọlọ́run ni Allah, ṣé mọ̀ pé Allah ń sin double name ni? Ṣé alsaitan yẹn, ṣé Ọlọ́run Sátánì nìtúmọ̀ ẹ̀? Ẹjọ́ túmọ̀ ẹ̀, jẹ́ ká béèrè lọ́wọ́ wọn ni o. Tẹ́ bá sọ pé alẹ́ Ọlọ́run Sátánì ni alsaitan, Ọlọ́run àlùjọ́nà ṣé òun ni àjìn, Ọlọ́run àlùjọ̀nú òun ni àjìn, Ọlọ́run Saudi, ṣó make sense? So the reason tó ṣe parọ́ fún wa pé Allah jẹ́ Ọlọ́run, àkàrà ògùn ti sọ lẹ́ẹ̀kan yẹn, is a way to control you, because wọ́n mọ̀ yìí pé wọ́n fẹ́ fún wa ní spiritual genocide, and ìgbà tí wọ́n bá succeed láti fún wa ní spiritual genocide, ó máa easy fún wọn àti conquer wa. Ṣe rí nǹkan tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ti jẹ́ game plan ni, but wọ́n wà shock torí pé àwọn onílẹ̀ wa shock wọn, àwọn onílẹ̀ wa shock wọn, wọ́n rò pé àwọn ti rí ṣe. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ sàríà yìí, ẹ rí i pé Mufti ti ń pa irọ́ yẹn láti last year pé Muslim ló pọ̀ jù, Muslim ló pọ̀ jù. Ṣe rí tó má ti ń pariwo yẹn pé Muslim ló pọ̀ jù, they can declare Sharia on that land. Ẹ rí i pé Mufti Ìwó ti ń sọ kinní yẹn. So ẹni tó ń sọ pé Ọlọ́run ni wọ́n translate sí Allah, that is a deception. Wọ́n tàn wá ni. Ọlọ́run ò kì í ṣe Allah. Allah nínú oral tradition, Allah òun náà ó tún yàtọ̀ sí Yahweh àwọn Israel. Bàbá wọn tó ló ń jẹ́ Ibrahim yẹn, ó dì pẹ̀lú àwọn jíìn tó pọ̀, ó máa ń dì pẹ̀lú àwọn jíìn, jínù, ṣé jínù náà ló ń jẹ́ nínú ní Arab. So ara àwọn jínù tó ń dì pẹ̀lú ní Allah, ara àwọn jínù tó ń dì pẹ̀lú ní Allah. El Shaddai àwọn Christian, ó yàtọ̀ sí Yahweh, ó tún yàtọ̀ sí Allah. But Emperor Constantine, òun náà ló sọ pé kí wọ́n ṣe unification. Ṣé mọ̀ pé tí wọ́n fẹ́ kóyàn lẹ́rú, tẹ fẹ́ fẹ̀sì ẹ̀sìn religion tó fi religion ṣe lé ni pé wọ́n fi control wa ni, wọ́n fi kó wa lẹ́rú ni. Ẹ mọ̀ pé ẹ̀sìn yẹn wọ́n máa fi ń gbalẹ̀ ni. So ibi tí wọ́n bá dẹ̀ dé, tí wọ́n rí pé wọn ò lè tètè gbalẹ̀ yín, wọ́n máa kọ́kọ́ program yín against the future yín. Ẹ gbọ́ gbogbo nǹkan tákàrà ti sọ látẹ̀kọ́ yẹn. So ara tẹ̀kíyà tó máa ṣe fún yín, deception tó máa ṣe fún yín ni pé wọ́n máa parọ́ fún yín pé Ọlọ́run tẹ́yìn ti ń pè, òun náà ló túmọ̀ sí Allah lédè wọn. Ẹ pé average Yorùbá Muslim ní tẹ́ máa ti mọ̀ pé wọ́n wà confused nìyẹn. Ẹ bèrè lọ́wọ́ Muslim Yorùbá pé ṣé Ọlọ́run Olódùmarè náà ni, ṣóun ni Brahma ní India? Wọ́n á ní no, wọ́n á láwọn ò gbà. Ẹ sọ fún wọn pé ṣé Olódùmarè, ṣóun ni Krishna ní, ṣóun ni Shinto ní China? Wọ́n á ní rárá. Okay, and all these gods tẹ́ reject yìí, they are also created gods in their religion. How come tó ṣe wá jẹ́ pé ẹ̀sìn eléyìí tẹ́ gbé wá yẹn, òun ni God yẹn wá equate sí God ti tàwa? Meanwhile, your religion is against Olódùmarè. Ẹ̀sìn yẹn gangan gan, tá a bá interpret it correctly, ó ti sọ fún wa pé Olódùmarè is a false creator. Ìtumọ̀ láìláìlàlà nìyẹn. There is no other God but Allah.